Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjúbà ọba tó nílé ayé, ọba tó làṣàkẹ́ ọ̀run. Àjúbà ohun tẹ́ dá sí òde ọ̀run. Àjúbà ohun tẹ́ dá sí sọ́mọ̀ méje ilẹ̀ méje. Àjúbà ohun tẹ́ dá sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àjúbà ohun tẹ́ dá sí agbede méjì ayé àti ọ̀run. Àjúbà alálẹ̀ ìlú yìí, àjúbà ìṣẹ̀dálẹ̀ ìlú yìí. Àwa júbà Olókun ṣẹ̀rí adé, olórí omi àgbáyé tá à ń ṣọdún ẹ̀ lónìí. Àjúbà ọlọ́sà mẹ̀lẹ̀lẹ̀ tó jẹ́ olórí odò tá à ń ṣọdún ẹ̀ láti àná. Àjúbà Iyemọja màgbóòdò tó wà nínú ibú. Àwa júbà Ifá Olókun tó ń gbé ní ibú. Àwa júbà gbogbo irúnmọlẹ̀ àgbáyé, àwa júbà olórí ayé. Àjúbà gbogbo ẹlẹ́yẹ àgbáyé. Àjúbà gbogbo ẹlẹ́yẹ ọ̀run. Àjúbà gbogbo ẹgbẹ́ ọ̀run. Àjúbà gbogbo àwọn òkú ọlọ́mọ tí kì í sùn. Àwa júbà gbogbo àwọn èwe ọ̀run. Ẹ gbàdúrà wa lọ́jọ́ tòní o. His Royal Majesty Ọba Dìyànwẹ́nu Àwọn OFR Akan of Badagry. Ẹ bá mi ní kábíyèsí o. Mi ò sọ̀rọ̀ kẹ́ máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ bá mi ní kábíyèsí o. Lẹ́yìn ọba wà ní ọdún ẹ̀yìn òun taratara jókòó máa ń wà ní ẹ̀mí ni. Kábíyèsí wa, Ọba Akan of Badagry, represented by High Chief Noah High Chief Nbe Ìbálẹ̀ Àkàràkúmọ̀ Badagry Kingdom. Ọdún Olókun, ọdún tó ṣe pàtàkì ni. Nígbà ìwáṣẹ̀, nígbà tí ayé ò tẹ̀ tí lajú, ọdún Olókun jẹ́ ọdún tó ṣe pàtàkì. Àwa ṣe mẹ́yẹ bọ̀ ogún, aṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni, láṣẹ ń gbìyànjú díẹ̀ díẹ̀. Àwọn bàbá wa gbà yẹn àtàwọn ìyá wa, wọn máa ń fẹ́ lójú ni. Torí wọ́n mọ̀ pé ọdún tí àwọn bá ti ṣe, àlùbáríkà tó máa ń wọlé Yorùbá. Kì í ṣe ìlú Èkó nìkan. Lóòótọ́, ìlú Èkó àti Ondo State olólùkọ́ àti ọlọ́sà. Ṣùgbọ́n padà bá ti ṣe lẹ́kọ̀ọ́ bíbà yìí, àlùbáríkà tàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, even Nàìjíríà tó pàápàá. Ó kọjá ìlú Badagry. Àwọn ọlọ́wọ́ ṣe sọ jí padà lọ pé ká dá Yorùbá padà bó ṣe wà ó. Tó bá jẹ́ ti àwọn kan ní òṣèlú, òṣèlú, òṣèlú nìkan lọ́wọ́ máa ṣe. Bẹ́ẹ̀ ọba ṣe ń ṣe òṣèlú, àwọn nǹkan tí Ọlọ́run gbé lé ayé lé lọ́wọ́, ó yẹ kéèyàn máa yẹ wọn sí. Àwọn nǹkan tó ń jẹ́ kí òṣèlú kí ó lálùbáríkà ní àwọn nǹkan tó Ọlọ́run gbé lé ayé lọ́wọ́ yìí. Nínú àwọn nǹkan tó Ọlọ́run gbé lé ayé lọ́wọ́, omi, ilẹ̀, afẹ́fẹ́ àti ìmọ́lẹ̀. Kò sí ní ọjọ́ kan tí o ò ní rìn kọjá níbi nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí. Wàá tẹ̀lẹ̀, orí ilẹ̀ là ń tẹ̀, orí ilẹ̀ la ti ń dá oko, orí ilẹ̀ la ti ń gbin nǹkan, orí ilẹ̀ la ti ń bu yẹ̀pẹ̀ ta fi ń kọ́lé. Gbogbo nǹkan tá ń lò láyé yìí, orí ilẹ̀ ni. Tí a bá ti lọ báyìí, tá a bá ti lọ, tá a bá dàgbà, tá a bá ti lọ, ilẹ̀ ló tún máa bò wá láṣìírí, ilẹ̀ la máa padà sí. Omi, kò sí nǹkan tó fẹ́ ṣe láyé nínú ara ẹ̀ yàtọ̀ sí ẹ̀jẹ̀. Wọ́n á ní omi ara ẹ̀ ò gbọdọ̀ gbẹ, tó bá ti gbẹ, nǹkan míì dé. O gbọ́dọ̀ mumi, o gbọ́dọ̀ fomi wẹ̀ ní tó bá wà ní ayé, tó bá fẹ́ gbádùn ayé. Olórí omi àti olórí odò là ń ṣọdún ẹ̀. Afẹ́fẹ́, tí afẹ́fẹ́ bá sì sí nígbà ẹ̀sìn, tí a bá rí fáànù fẹ́ ara, ìnira bẹ̀rẹ̀. Afẹ́fẹ́ ó ṣe pàtàkì lórí mẹ́rin àgbáyé. Tí ò bá sí afẹ́fẹ́, ayé ò lè gbádùn. Èyí tó ṣe ìkẹrin ní ìmọ́lẹ̀ òòrùn la rí yìí.
Ìmọ́lẹ̀ òun ni òòrùn, nínú ìmọ́lẹ̀ òun ni òṣùpá, nínú ìmọ́lẹ̀ òun ni ìràwọ̀. Nínú ìmọ́lẹ̀ ni àwọn àti làwọn òyìnbó ti ṣe technology tó get electricity jáde. Nǹkan mẹ́rin yẹn ṣe pàtàkì. Àwọn olóyìnbó pè ní four cardinal spirits. Ìkan nínú ẹ̀ òun là ń ṣọdún ẹ̀ lẹ́yìn. Nínú òòrùn òun náà ti yọ Christian jáde. Òun ló fi tàn káàkiri gbogbo àgbáyé. Òun ló jẹ́ pé ọjọ́ tó máa ń ṣe ẹ̀sìn tó lálùbáríkà nínú Christianity, òun ni ọjọ́ yẹn wọ́n pè ní Sunday. Sunday is the day of sun. Sunday. Ọjọ́ tí àwọn Roman Empire máa ń bọ̀ òòrùn tẹ́lẹ̀ ni. Roman Empire wọ́n ti kọ̀ fún àgbáyé rí. Ọjọ́ yẹn náà máa ń bọ̀ òòrùn nígbà tí wọ́n fẹ́ dá Christian lẹ̀. Wọ́n wá yọ nínú spirit sun. Òun ló fi dá Christian lẹ̀. Mo sọ ní prayer to Almighty God, mo dẹ̀ ní sọ torí ọ̀pọ̀lọpọ̀ síbẹ̀. Èyí tẹ̀lé ní àná ní mídíà tó tó báyìí. Muslim náà wọ́n ní òṣùpá àdínní ìjọba fẹ́ pé Ànábì Muhammad. Wọ́n ní òṣùpá àdínní. Nínú òṣùpá ni wọ́n ti yọ, nínú spirit òṣùpá náà ti dá Muslim lẹ̀. Ẹ má jẹ́ àtọ́ra wa. Tí a bá fẹ́ ṣe Ramadan, a bá fẹ́ bẹ̀rẹ̀ Ramadan, wọ́n á máa sọ fún wa pé wọ́n ò tí rí òṣùpá. Tó o bá tí rí òṣùpá ẹ̀ lè bẹ̀rẹ̀ Ramadan. Tí a bá dẹ̀ fẹ́ kí irun tó bá fẹ́ parí náà, wọ́n á ní wọ́n ò tí rí òṣùpá. Bẹ́ẹ̀ náà ní ọjọ́ ọdún léyà náà, wọ́n á ní wọ́n ò tí rí òṣùpá. Kí la wá ń sọ wa fún? Ọlọ́run bẹ bí àtijọ́, àwa la ò sí bàbá bí àtijọ́. Ẹ lọ wo Asia. Asia is the richest continent in the whole world now. Nítorí pé gbogbo nǹkan táwa ti sọ́lẹ̀ tá a ṣe mọ́ òun lè ṣe àkọsílẹ̀. Japan as a nation, kò sí ọdún tí Japan kò ṣe. Wọ́n dẹ̀ jẹ́ àwọn ọmọ ẹ̀lú wà lára àwọn tó ní technology lágbàáyé. Wọ́n ṣe títí tí wọ́n ti ṣe penis festival. Ọdún kan ọmọkùnrin Japan ṣe. Nígbà tó ṣe ní penis ẹlọ́gbọ́gbọ́ ẹ̀ rí penis festival. Kò sí festival táwọn iṣẹ́ àwọn òyìnbó ṣe. Wọ́n ti ṣe festival in Singapore àti Philippines. Wọ́n fi ọdún àwọn òkú ọ̀run wọn ṣe é. Wọ́n nígbà yìí tẹ́lẹ̀ ò bá fi ẹsẹ̀ dúró dáadáa, tí ọba àdúgbò fẹ́ ṣe festival, àwọn ẹlẹ́sìn ìgbàlódé máa gbógun ti ọba àlú. Ọba àlú dẹ̀ rèé is the custodian of culture and tradition. Iṣẹ́ ọba ni wípé nǹkan tó jogún bá kò gbé lárugẹ. Ẹ wà máa wá gbógun ti àwọn ọba tẹ́lẹ̀ nǹkan tó ń dé adé lórí òun lọ fẹ́ ṣiṣẹ́ lórí. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa ọba Kánò Badagry àtàwọn kábíyèsí wa ọba Alápàá àti ọba tó wà Badagry. Wọ́n embrace Olókun yìí. Wọ́n padà sí bí àwọn bàbá wọn ṣe ń ṣe é. Nígbà tí mo lọ sí ọ̀dọ̀ kábíyèsí Alápàá lánàá, wọ́n pa ìtàn kan fún mi kẹ́ lè mọ̀ pé àwọn bàbá wa wọ́n ti ní technology tipẹ́. Wọ́n ní àwọn bàbá àwọn dá ifá. Wọ́n lọ́rọ̀ táwọn sọ yìí around 12th century to 14th century ni. Wọ́n dá ifá. Ifá wá sọ fún bàbá àwọn pé kí wọ́n lọ rí àsíá funfun sí ibì kan ní Àpá. Àwọn òyìnbó àwọn á gbà àlejò alálùbáríkà kan sílùú Àpá. Wọ́n wá ní àsíá funfun yìí, wọ́n bàbá wọn wá àbí má ṣe kí wọ́n ṣe wọ́n wá ṣe é. Àwọn òyìnbó tẹ́ pé wọ́n ń bọ̀ tó fẹ́ wá ṣòwò, ibi tó ti ń bọ̀ tó dé òkun. Wọ́n wá rìn, wọ́n wá rí àsíá yẹn funfun funfun lọ́ọ̀kan. Àsíá yẹn funfun òun ló trace sí Àpá. Pé bí àwọn òyìnbó yẹn ṣe tẹ̀dó pẹ̀lú àwọn ní Àpá nìyẹn. Wọ́n yẹ tẹ̀dó pẹ̀lú wọn ní Àpá nìyẹn pé tí ì máa ń ṣe àwọn òyìnbó yẹn nígbà.
Tí ogun Dahomey bẹ̀rẹ̀, àwọn òyìnbó yẹn ló wá kódà battalion wọ́n fi protect Àpá tí ogun Dahomey fi já Àpá mọ́ ọ lọ. Ẹ pàtẹ́wọ́ fún àwọn bàbá wa láyé àtijọ́. Wọ́n bá dárúkọ Ifá lọ́dọ̀ ẹlòmíì nísìnyí, wọ́n ní it's devilish, it's demonic. Even kan bá rí kẹ́rù tó bá sọ vision, wọ́n ní demonic spirit ni. Ẹ̀jẹ̀ ń tì wá sínú òkùnkùn, àwọn tó yẹ kó máa tàn mọ́lẹ̀ fún wa, ẹ̀jẹ̀ ń takò ó. I welcome our royal father, all our guests that are present here today. I sincerely appreciate our royal host, the Akan of Badagry, His Royal Majesty, Ọba Diwonu Aholu OFR, for the support right from the time we started celebrating Olokun Festival in Badagry. For the past 1 week now, Olokun Festival program are taking a better part of our daily activities. To the glory of God, the 1 week program climaxes today with the grand finale. Apart from the various financial commitments we have expended in getting to where we are today, we have also made remarkable impact in Yoruba cultural promotion activities. The program of this year Olokun Festival began exactly 8 days ago with the press conference held at Oodua House, National Oodua People's Congress National Secretariat in Ikeja. The second program, which was a prayer to Almighty God, was held at the same venue in last Thursday. The 20th anniversary of Olokun Festival Foundation, OFF, held at Sheraton in Ikeja last Friday. The beauty pageant program was also held on Sunday at a popular event center in Abule Egba, Lagos. Boat Regatta and festival float was held here in Badagry with Olokun Olosa Gala Night held yesterday at Farm Embassy Hotel. So far, the feedback we have been getting from all the programs have inspired us so much. I would like to commend all our members for their consistency and commitment to this cause. I'm happy that we are able to achieve this great feat within this short period of time. As the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land and chief promoter of Olokun Festival Foundation, I have no doubt there is a spiritual connection between what we do and the result we get every day. We have shined a brilliant light into the dark mind of those that didn't understand how powerful the Yoruba culture and tradition are. Over the years, our organization has imbibed a new way of thinking in the mind of our people, telling them that Yoruba culture and tradition is not that bad. With the success achieved through Olokun Festival, it is our desire to explore the tourism sector, making the festival a global brand that will be recognized by the UNESCO. This is our vision as we are ready to leave an enduring legacy that the future generation of Yoruba race will be proud of. Olokun, celebrating the king of all bodies of waters. Why do we celebrate Olokun Festival? We are celebrating Olokun Festival because Olokun is one of the God gifts to us as a people. We are celebrating Olokun Festival because he's the king of all oceans, where Olosa is the king of all rivers. God Has blessed us with Olokun, a deity and spirit that bring wealth to any state that celebrates it, even as a race. It is endowed with so many things, including various animals like fishes, crabs, crocodile, hippos, catbirds, manatees, clams, and oysters, among others. These are aquatic products that we eat for our survival as human beings. It is more spiritual and revered as the king of all bodies of water that have a special power over other water deities. Olokun has the ability to give wealth and prosperity to those who believe in the spiritual divination of the king of water deities. For a long time now, Yoruba have abandoned their culture and tradition. Yoruba have found it very difficult to worship and celebrate their deities because of the civilization that came to us through religion. This neglect has really caused a lot of difficulties for the well-being of the people of our race. I want to assure you today that as we continue to celebrate Olokun and several other festivals, we will continue to see the gains and the reward of promoting our deities in all areas of life, making Badagry Seaport a reality. The Badagry Port and Free Zone is a new deep sea facility in Nigeria that is expected to be the largest deep sea port in Africa. It will reduce a container terminal, oil and gas services, and a liquid bulk of terminals with the cargo and ro-ro facilities. The multi-billion dollar deep sea port is a project with a lot of prosperity for Badagry. The deep sea port will be a big relief in many ways. For instance, it will create employment for about 250,000 Nigerians and attract more foreign direct investment, FDI. The seaport will also decongest the Apapa port, which access to and hampering their huge contribution to the economy. Therefore, I urge the federal government to urgently work towards completing the project so that Nigeria, especially the host community, will benefit from this multi-billion dollars project. In making this dream a reality, the Lagos Badagry Road also needs to be completed for it to serve the purpose of the very good investment in the destination. Rampaging flood and the need to look inwards as Nigeria still battling with various cases of insecurity across the country. Nature is also striking back with the case of flood wreaking untold havoc on Nigeria and Nigerians. In the past 3 weeks, flood has taken over some states in Nigeria and even rendered many people homeless. The states affected by this flood include Anambra, Bayelsa, Delta, Kogi, and among others. Former President Goodluck Jonathan country home in Otuoke was not spared. His home, that of his mother, has been submerged by the flood. Nigeria has never witnessed serious cases of this flood like this. However, story of flooding in recent times are not limited to Nigeria. It is a natural phenomenon that has made the entire world helpless. But it's very important for both federal government and state government to look inward. The problem is a man-made and human-induced climate crisis. Perhaps it's as a result of our carelessness attitude and disposition to the demand of nature. Flood and natural, environmental, ecological induced problem. But our efforts will continue to amount to naught if we fail to look inward and go spiritual on the best approach to salvage all the states that have experienced this terrible natural disaster. The extent of damage caused by the flood Was immeasurable. Victims of this flood are spread in all the internally displaced person camp, IDP camps, in the most affected states. It is sad that there are hundreds of people that lost their life to this disaster, with the billions of naira worth of investment have been washed away by this flood. The economic losses brought upon the people by this flood were put to bear by any individual citizen. The flood victims are going through pains and difficulties, and I feel bad about the life and property that have been lost to this flood. These are very challenging times for Nigeria and Nigerians. With the present situation in the country, I think there is an urgent need for the federal government to look inward by addressing both natural and environmental issues as well as the challenge that could prevent such disaster in the nearest future. In conclusion, we cannot but pray that God should save us from the imminent disaster such as this. Thanks for listening. God bless you all.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.